Wa rahmatulahi wa barakatuh. Èyí ni ìṣiṣẹ́ kẹta nípa tírà tí àlùfáà Aliyu ọmọ Hussein ṣe ní àsọ́ọ́lẹ̀ àti wàásí tí ó pàtàkì fún gbogbo mùsùlùmí ní ọkùnrin àti obìnrin, èyí tí a ń pè ní azuhud. Bisimilahi Rahman rahim. Ọ̀n bọ̀rọ̀ rẹ̀ lọ́ba yìí pé arfulhai alayka bisulfi nafsika an hawaha fama shay'un lam min salahin ذهب لمنيته تجد كأنك لا تعيش إلى رواخ وكم من رائه بنا شهيخا نأتي نعاته قبل الشباخ وبادي بالإنابة قبل موت على ما فيك من أسم الجناح وليس أخو الرزانة من تجافى ولكن من تجمع للفلاح. أفهم بالبي aláyẹ̀ká ọlọ́dọ̀wọ́ àwọn ọmọ àyà àwọn wọ́n ọmọ àyà mi tí mo torí ẹ̀ ṣe tíra yìí, àbọ̀dọ̀wọ́ gbogbo ìwọ tí ọjọ́ máa ya Islam láti fi ìwà dáadáa àti ìṣesí dáadáa tún ẹ̀sìn rẹ sí bó ti wù kó lè jẹ́ lẹ́sìn Ọlọ́run tó. Aláyẹ̀ká bí sọlẹ́fì náà sọ́kà á ní hawa ha ọ̀dọ̀wọ́ rẹ̀ máa kọ̀ fún ẹ̀mí rẹ̀, wọ́n náà máa ṣíra rẹ̀ lọ́wọ́ nípa ìfẹ́ inú tí ẹ̀mí náà máa bá kí. Ìgbà tó jẹ́ pé ẹ̀mí pẹ̀lú àṣetáàní, àwọn méjèèjì lọ́jọ́ ń ṣiṣẹ́ kọ̀. Àṣetáàní alára gan kò ṣera rẹ̀ débi ọ̀dà bẹ̀lẹ́ ẹni ẹlẹ́ni. Ọmọ àṣà ẹ̀wùn náà láàzùmí náà ṣàlàkì. Kò sí nǹkan kankan tó tiẹ̀ ládùn tó dàbí àbí tó tó àbí tó ju ká máa ṣe dáadáa lọ. Àfàǹbọ̀rọ̀ rẹ̀ lọ pé tá a abúlé iye tí iná tàbí dùn kànákàlà ta èso ilà rawaxin. Àmọ́ wa wá ní àwọn ọmọ Ádámà àmọ́ bá a ti mọ̀ nípa ìmọ̀ bá a ti mọ̀ wá. Mélòó mélòó ni àwọn ìmọ̀ràn tá a máa bá wa dálẹ̀ mí tàbí a máa sọ jáde fọmọlá kejì nípa ọmọ fẹ́ dà bá ọmọ fẹ́ dà wo, èyí tó ṣe pé bàbá kúkú kọ́ lẹ̀ kò lè ṣe é dà. Àti pé ní ẹwà àwọn àgbà tá a máa dá tá a sì máa bù, bó bá dọdún báyìí màá ṣe báyìí, màá tí ètò ọdún báyìí màá dà báyìí, màá tí ètò ọdún báyìí màá dà báyìí. Èyí tó ṣe pé ní bóyá kádádún náà sí mẹ́wàá ìdá kan ẹ̀mí ò ní gùn débẹ̀. Àfààní bó ti tọ́ bó ti yẹ sí wa àti bá a ti mọ lábẹ́ àṣẹ Ọlọ́run. Gbogbo iye ọdún tá a lè lò oògùn òkúrú ni àyè tó yẹ ká fira wa sí lòun fẹ́ sọ fún wa yìí. Kílà yìí náà. Tahabuli limaniyati na tagidu kannaka la ta'ishu ila rawahin. Ìwọ ọmọ ìyá mi tí mò ń dájú wá sí kọ, àbí wọ ẹlòmíràn tí ọjẹ́ wá sí gbígbọ́ ní gbèsè kò lè bá àmọ́ bó o sì máa sọ láàrin ìwọ Ọlọ́run. Tahabuli limaniyati tó bá ti jí iná tagidu, ọba ti jí làárọ̀ tahabuli limaniya máa pèsè lẹ̀dínkù. Gbogbo nǹkan là ń lágbára sí yàrá, gbogbo nǹkan la máa lọ́lá, àmọ́ bíi ti kú kọ́. Àfikún sàgbà gbogbo àfìbò wa mọ́lẹ̀. Ìṣẹ̀lẹ̀ náà tó máa pa ohun ìtọ́jú rẹ̀, ohun ìjẹ̀nà rẹ̀ gbà pé rìn ń bọ̀ tó rìn tó yàtọ̀ fún gbogbo ìdálẹ̀. Káànìkàlà tàìṣù ilà rawáhí máa ṣe bíi pé ní bá a ti jí láàárọ̀ báyìí bó ti yẹ kó máa tọ́jú ìsìn pafúkú. Bí ẹ bá wá bí ẹ kí ni yasanyasa rẹ nípa ìbẹ̀rù kú tó báyìí, ọwọ́ afún ẹ lẹ́sìn pé ká nàkàlà àtàyè ìṣù ńlá wa hí. Sọfọ́ pé a sì ní wúlò lọ́hùn gbogbo ó lè má jẹ́ ọbẹ̀ dalẹ́. Bẹ́ẹ̀ ni kò ṣe máa tọ́jú èṣèǹpa fún ikú. Tó ní tó já sọ báyìí àtìrí ká tó wí ni. Fàkàmì àyíhìn fínà sẹ́yìn ha náà ti wùnú àtú kàmlẹ̀ ṣàbáhìn. Mélòó mélòó ni mímá yìí fi náà sẹ́yìn ha ẹ̀ńtà àjọjì lẹ́sù nínú wa lánàá. Àwọn adágbére fúnra wa ó dàárọ̀, Ọlọ́run jẹ́ ayé dáadáa.
Òun náà ni mọ̀ pé o kápàdé ń bí báyìí nítorí ibi tá a la máa lọ. Lálàáfíà ló sùn náà àti ọ̀nà àátú kàmílà sàbáyé. Ìgbà tí ó ṣe kílẹ̀ fẹ́ yẹn mọ́, lábẹ̀rẹ̀ sí gbọ́ kínní kan lójú oorun bí ẹkún kọjá ariwo bí àlá. Lẹ́ni náà ń dá ọkọ̀ mi bọ̀ ni wọ́n ń kọ́ rẹ̀ tẹ́jọ́ dágbére fún ayẹlẹ́lẹ́ àná mà ti ń lọ, wọ́n tún fọ rẹ̀ wá. Bẹ́ẹ̀ náà la mọ̀ àjù bẹ́ẹ̀ lọ lọ́dọ̀ ọkú. Torí èyí, bàbá biribiri náà bàtí kábílà máa ń tì í àlà àmà fi kàmí ní òsínì lè jóná kí ìwọ ọmọ ìyá mi bá biribiri náà bàtí kábílà máa ń tì í. Àfa àwọn adájọ́ ọ̀rọ̀ náà kọ ọmọnìkejì rẹ̀ ìtọ́jọ́ ọmọ ìyá àmúmúpọ̀ tó ní ọmọ ìjọba tó wà nílé òyìn tọ́jọba. Bá biribiri náà bá ti tètè yá túbá ẹnu ibi tó jẹjẹ kú jẹdẹ yìí náà túbá bọ́ bá padà tó jẹ́ mọ́ Ọlọ́run ọgbọ̀n ṣẹ́rú kábìlà mọ́tì kò tó kú. Aláàmọ́ fi kàmí ní oṣù méjìlá yìí níbi ọ̀lọ́yà àjọba náà wájú ẹ̀ṣẹ̀ ńláńlá tó ti yá wà lọ́dọ̀ rẹ, báwo ló ti gbégbá níwájú Ọlọ́run. Wàlàyé àkùrọ̀sá náà ti máa ń tajà fa. Wàlàyé àkùrọ̀sá náà ti máa ń tajà fa wàlákin máa ń tẹ̀sán mọ̀rẹ́lẹ̀ fàlàkìn. Tó ní tí mo fi ní ọ jẹ́ ẹni tó túbá tó padà sí tọ́lọ́run dáadáa. Akùrọ̀sá náà ti lè sàmà ń tajà fa ẹni làákàyè bá tó torí rẹ̀ pé kì í ṣe pé òun ló yẹ kó jìnnà síbi ẹ̀sìn kó múra dáadáa ni, torí pé ìgbàkígbà la lè fẹ́ lò tí kò pa kò sí ń bọ̀ ná yíyanjú tí wọ́n fẹ́ yanjú ò sí. Walakin man tasammara lil falahi, ṣùgbọ́n bó ti yẹ kẹ́ni tó ní làákàyè máa ṣe gbogbo ṣe ayé rẹ̀ tó bá jí ọ̀sán rẹ̀ àárọ̀ rẹ̀ náà ni kọjá ni tó múra gírígírí tó kópa ayé lil falahi kọ́wọ́ rẹ̀ ó lè tẹ èrè ń jẹ́. Ẹ̀yin ìjọ mùsùlùmí ọkùnrin obìnrin wa ọ̀dọ́wọ́ wa ẹja múra. Alfọlọ́kà wọ́n ń sáfà ìta ọ̀kà alátàkìnlá wọ́n fi rahamani fàájì alimantùwákì. Ẹ̀yin náà gbọ́ pé Al-Qur'ani wá gbogbo ọmọ ìyá kan náà ni àwa mùsùlùmí nípa Islam, ká sowọ́pọ̀ ká fẹ́ràn ara wa taratara tẹ̀mítẹ̀mí tọkàntọkàn àti gbogbo ohun rere tọ́lọ́run bá ṣe fún wa ká fi hàn lára ìfẹ́ Ọlọ́run láàrin ara wa. Ṣùgbọ́n tó o bá wá fẹ́ yan olùfẹ́ náà, ṣáfà ìtàtọ̀ ọba fẹ́ yan ọ̀rẹ́ tí ọmọ ìyá ìsìlámì láàrin ìwọ ẹnìkejì rẹ ọ̀hún ha alátàkì ńlá àbọ̀ fẹ́ yan àyò. Fàfi rahman fàjálì mọ̀tò àkì ẹ̀ńtọ́ bàbá sí ọmọ àyà pé mo fẹ́ bá ọ ṣe ìrẹ́pọ̀ kí dáadáa ọmọ ṣe láàrin èmi rẹ láti mú àṣẹ Ọlọ́run ṣẹ èyí tó fi sí àárín Muslim pé kí wọ́n fẹ́ràn ara wọn níjọba àyà ti Islam tó bá fẹ́ ṣe yẹn. Fàfi rahman torí Ọlọ́run ni tó yẹ lè máa bá lọ kọ́dá mánámáná kó dùn kíkà yòókù wọ̀ nílẹ̀ ẹ̀fí látọ̀dọ̀ ẹnìkan wá sẹ́nìkan ìsí tọ́lọ́n kí dáadáa náà lè jálẹ̀. Wala ta'dil bi taqwallahi shay'an wada anka al-malalata wa at-tarahi. Àbá tó sọ wá sí. La ta'dil bi taqwallahi shay'an. Má fi nǹkan kankan ṣe déédéé bẹ̀rù Ọlọ́run. Gbogbo ẹ̀sìn tó lè máa sìn kò sí ètò tó bẹ̀rù Ọlọ́run. Wada anka al-malalata wa at-tarahi. Fi nǹkan méjì lẹ̀. Kí lè àkọ́kọ́ òròjú àbí ìlọ́ra kùnùnùnù èyí tí ó gba àsìkò ẹ̀sìn Ọlọ́run lọ́wọ́ rẹ. Gbogbo bí wọ́n ti ń ṣe èyí ọjọ́ ń lọ àsìkò ń lọ àti pé kò sí ní tó jẹ́ ohun bàbàrà lọ́dọ̀ Ọlọ́run tó àsìkò ọ̀dọ̀wọ́ wa. Wa kayfa tanalu ìdúnyà sururan wa ayyamul hayati ila insilakin. Tó àfáà ni mo dé sí Ọlọ́run ìwọ tọ́ ọmọ ibi tọ́ wà tọ́ ọmọ tó ń ṣe nípa kíni agbọ́pọ̀ nípa ọ̀làwò ìgbà tó ọba ṣe tọ́ ọmọ agbádùn gbogbo ẹ̀gbìnrin ẹ̀ẹ́n lásìkò tá a bí máa dé yìí sì ń bọ̀ náà ò tí ì sí kò sí fún un. Àfààní kayfa tanalu fi dunya sururan báwo ló ṣe wá rí ìdùnnú àdùnjálẹ̀ nílé ayé tọ́ wa wa ayyamul hayati ila insilakin. Àwọn ọjọ́ bíbẹ òun náà ló débi tọ́tẹ̀ yìí ta ni ó fi kún fún ọ wo ènìyàn ta ló máa fi kún.
Ojú sùúrù àfihàn àìdínà màṣúbọ̀n bílẹ̀ káyọ̀ wà bí nsúráàkì. Ara gbogbo ẹjọ́ mo fẹ́ lẹ́yìn mo ní, mo fẹ́ sẹ́yìn mo ṣe bẹ́ẹ̀ náà ni kò burú. Àmọ́ jùlọ sùúrù àfihàn àhídínà, ọ̀pọ̀lọpọ̀ ohun ìdùnnú ayé yìí tí ń sè ní ẹ̀ẹ́n àti gbàdéhùn ẹ̀ wá ni ó sì ti má wa la. Á rí ṣe bá a bá fẹ́ ṣe é, ṣùgbọ́n káwá máa ronú gbẹ̀yìn rẹ̀. Ọ̀ṣun bílíbù káì wọ́n bí ṣúra àròpọ̀ mọ́ ẹkún àti káfariwo ta pé èèwọ̀ mọ̀kàn yìí nígbà tí nǹkan yìí wọ́n ń dùn lọ́wọ́ àbàjẹ́ bá a ti ro ìdẹ̀ra ayé mọ́ nìyẹn. Ọ̀kadì àmì abúnú àdámàlà yàrá ha àmàn àfúlà ìlà sàmámi símáàkì. Ọmọ Ádámà àánú wọn ṣe mí, èmi náà jẹ́ kan nínú wọn. Kí lànà náà àmìyà ojú kálukú fọ́ láyàrá oníkálukú ọmọ báyìí ti ń lọ, wọn ò rí ìjìnlẹ̀ ọ̀rọ̀ ayé, òkè ni wọ́n ń wò wọ́n wò sàlẹ̀. Ọmọdọ́wọ́ wa àmọ́ ojú náà tọ́fọ̀ yìí kò tó wá máa ní ìfọ́jú nìkan àfúdá ilẹ̀ sàmámi sìmá ńṣe ló tún wá kó etí dídi bá àfọ́jú tójú ẹ̀ fọ́, ojú fọ́, etí di. Ìgbà tí ó ṣe etí di náà tún wá fa ìnílẹ̀ akáyì mọ́. Níbo ni ìgbésí ayé náà kù sí fọmọ Adam? Alfudai àkìkàtà alàlẹ́ lóbùsùkà fẹ́lẹ́ fasádì wàbí ìzà Sáàdù Sáàdù kàlẹ́ máa dín. Ṣàbámi kàlífùwádù fẹlẹ́ àmtòsídìhùn wàhùzà ilà mùtábà àtàlífùwádì wàmúta wàhùzà ilà mùtábà àtàlùkàdì wàkàdàt kàlímàtì àìsù ṣáàt فالفت كأمر أنسى لسالكياد لقد نوديت للتنهاد فاسمع ولا تتساممن عن المنادي كفاك مشيب راسك من نسير وقلب لونه لون السواد. Wọ́n mọ̀ ya mi ìparí sí ọ̀rọ̀ tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ níbí òun ni pé ní ìbàjẹ́ rẹ̀ ó ti ń pọ̀ jù, ìjókòó rẹ̀ tó jókòó tó gẹlẹtẹ́ nù bàjẹ́ ti pọ̀. Wọ́n bí zazadu zadu kalẹ̀ máàdì tí a sáwọ́ ń tọ́ ń tọ́jú lẹ̀ bí alikiyama àbò ní kú mọ́ni. Ṣé náà ní bó ti mọ̀ ní? Ìṣẹ̀lẹ̀ tó ń pa yìí kódà alikiyama ọgbà báyìí. Sábà mi ń kàlí wáàdì wàlám tó fi kí wù wọ́n kò ti dà ilà àmọ̀tábà àti rúkàdín. Ọkọ ṣe bí ẹni máa ṣe dáadáa ń gbọ́ ọ̀yá láìpẹ́. Ọkàn rẹ̀ ó ń ṣeré, ó darí ẹ̀ padà pé èmi ò ní pè wọ́ àtòun. Wà ó tẹ ilé àmọ̀tábà àti rúkàdín. Ìṣẹ̀lẹ̀ tó rọrí bì í, ó tún padà ọ̀yà bàrá ọ̀là tẹ̀lé àwọn tó jẹ́ pé ní wọn ò ní nǹkan kan fún wọn, ò rántí tọ́lọ́hún, wọn ò rántí ara wọn. Wàkàdé kalimá àti ẹ̀sùn ṣáà fàlìfàtì kámúrà àǹsàlísàlì kíáàdì. Ẹ̀ṣẹ̀ wọ́n fà ẹ́ lọ ibi tọ́fẹ́, ó sì bá ẹlẹ́ni tó ṣe é fà ọ̀dọ́ rẹ kó lè bá a ṣíra. Ọlọ́run jẹ́ àṣíra dáadáa. Àlùbáríkà ọ̀la kọ́ àná sí mi, Ọlọ́run fún wa ní ọ̀nà rere kó o sì ṣíra wa. Ọ̀la Fatiha. Bisimilahi rahman rahim. Alhamdulilayi rabbil alamin. Arrahman rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim. غير المغضوب عليهم ولا الضالين.